Sòwọ́ mi máa gbàjẹ̀gẹ̀ oyún kóyún. Ẹ̀yin tẹ́ bá jóbìnrin, ẹni tẹ́ lóyún fún láyẹ̀kẹ́ lọ́gbọ́mọ fún kó sì máa jẹṣẹ́ fún yín.
Orísun ọgbọ́n ìbàrẹ̀ o.
Ọ̀tà ẹ̀ ń gbọ́ ọmọ òjò pọ̀ jẹ. Bọ́ bá pa wọ́n kalẹ̀ tẹ̀ àárọ̀ ẹ̀.
Àgbọ̀ngbẹ ìmọ̀ ìbàrẹ̀ Elédùmarè. Kábíyèsí ọba adániwáyé.
Òkè máa béèrè mi lọ.
Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ aláṣẹ ìdáyé.
Akẹ́wọ̀n lẹ́sùn lọ́pọ̀ ènìyàn. Ẹni mọ̀wé ọmọ fún àtúrọ́ta.
Ọba níwá ọba lẹ́yìn.
Oníṣòwò
Ẹ̀rù jẹ̀jẹ̀ níyín ní gbogbo lẹ̀kílẹ̀.
ẹni mọ̀wé.
Kábíyèsí Elédùmarè.
Ẹni mọ̀wé lọ́lọ́gbọ́n
Ǹjẹ́ lórúkọ adániwáyé, àṣekan mọ́kùn àdìgún àró ọba lókè. Lórúkọ alè wí lè ṣe ni mo fi ń kí yín nírọ̀lẹ́ yìí.
Ẹ̀wọ̀n lálẹ́.
Lórúkọ alè ṣe lè wí mo fi ń kí ọmọ kóòtù òjìrè káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé.
Ẹni mọ̀wé lọ́lọ́gbọ́n
Ẹ káàbọ̀ sí kànnì ti Lágelú 96.7 FM òkè gàjòkè.
lálẹ́.
Mọ̀ ń kí yín káàbọ̀ sórí ètò tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí.
Lọ́yẹ̀wọ̀n lálẹ́.
Ohun ojúrí la pètò yìí. Lọ́sẹ̀ọ̀sẹ̀ ni mo sì máa ń ṣe ládùúrà wípé àwọn bàbá wa nílẹ̀ Yorùbá gbólóhùn tiwọn ni pé ojú àṣà ò kì í ríbi, tàwòdì kan ò sì ní rọ́ràn.
Mo kiri títí ojú mi.
Tó bá wá rí bẹ́ẹ̀ ńgbà náà, àtèmi àtẹ̀yìn àti gbogbo Afẹ́nifẹ́re látòkè délẹ̀ tó dórí gbogbo mọ̀lẹ́bí wa, ojú tiwa ò ní rí bínú ayé.
Kó mọ́dọ̀ òkun mo ságúrè. Rèlé fẹ́.
Lukman ọmọ Tìjàní lórúkọ tèmi jẹ́.
Ìhun ojú bá.
Lórúkọ àmújọ ẹ̀rọ mi tá a jọ wà lórí ètò fúnrọ̀lẹ́ yìí.
Bá kọ́yà fàjẹ́.
Olúwa tóbi lọ́ba fadàrẹ́ wà ń bí ọmọ inú rédíò.
Àròyé kì í ṣe ọmọ mẹ́lẹ̀ ọ̀rọ̀.
Òun ní bá wa yàn nàná eléyìí tí pàbídùn ọ̀rọ̀ tí sọ̀rọ̀ tí sì yàbìdún tó wà nú ẹ̀ lẹ́yìn ìgbà tèmi bá gúnlẹ̀ lórí ètò fún tìrọ̀lẹ́ yìí.
Bó ti pẹ̀lú orí. Bó ti dé lójú ọ̀pọ̀ èèyàn. Máa jẹ ǹtẹ́ ni wọ́n fi ń gbọ́kọ̀.
Kété tá aago 7 bá kùn ṣẹ́jú 15 láà máa ṣe alábàápàdé iléeṣẹ́ Kàkàṣíwáyà lórí ètò yìí fún tèní.
Wá wúlò ní wọ́n.
Ìyẹn ní òmùú mi tètè gbára kàsídà ká tẹ̀ ẹ́ síwájú.
Ni wọ́n fi gbé mọ́tò ń gbà tẹ́rẹ̀ wá wúlò.
Ká lè láǹfààní àti bá wa dá sí ìṣẹ̀lẹ̀ alágbára tí mo fẹ́ nà sáfẹ́fẹ́ yìí.
Ni wọ́n fi gbé
Ṣé ẹ mọ̀ pé béèyàn ò bá dóko bàbá ẹnìkan rí, ohun tóun náà máa sọ ni pé kò sóko bàbá ẹni tó tóko bàbá tòun. Mẹ́wàá ń ṣẹlẹ̀ nú ayé. Ọ̀sẹ̀ọ̀sẹ̀ là ń ní àwọn ìṣẹ̀lẹ̀ alágbára sórí afẹ́fẹ́ èyí tó ń kọ àwọn èèyàn ní àhán.
Eré mi níbi kí
Bẹ́ẹ̀ sì ni òwe àwọn àgbà kan là ń tẹ̀lé eléyìí tó sọ wípé ẹni ó bá jì sí kòtò ó yẹ kó lè kára àyókùn lọ́gbọ́n. Àwọn kan náà ló sọ pé afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ò ní jẹ́ àpàgbà níwèrè. Ẹ̀hẹ́n. Tó bá wá rí bẹ́ẹ̀ ńgbà náà, ǹjẹ́ ìwọ náà ò ya múlò? Ìyá mi dáadáa Alájà Adéwọlé láti ìlú Ọ̀yọ́, àjíǹde ara ó máa jẹ́ mi ò ní fi kú mọ yìnyín inú ayé. Ìwọ náà ò ya múlò nínú àwọn ìṣẹ̀lẹ̀ alágbára wọ̀nyí kó o fi ṣẹ̀kọ́ tó fi ṣòdiwọ̀n ìgbésí ayé tiẹ̀. Mẹ́wàá ń bẹ ń dúníyà.
Gbogbo ẹgbẹ́ bí mo bá ń ṣeré. Máa rántí
Orin kí làbá kọ sí gbẹ̀du eléyìí?
àjílá.
Ṣé èròyà wàá wo ni àbí kí ni ká ti pè é?
Àlàyé ni ó ṣe wò lọ.
Ẹ bá ń pé gbogbo àwọn abiyamọ tọmọ wọn ti tó relé ọkọ, tàbá wọn tọmọ wọn tó níyàwó lẹ́ẹ̀dẹ̀, pàápàá jùlọ ẹ̀yin ìyá wa.
Kájà ó dúró. Kẹ́kùn ó dúró.
Màá fi ń wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn wípé ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́tùbà tó bá tàkókò tó yẹ káwọn ọmọ wa ó yàn.
Lára ti béèrè ọ̀rọ̀.
A ṣe ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú ìmọ̀ràn àtàdúà, ká fi ìrírí ká fi dá wọn lẹ́kọ̀ọ́, ká wá fohùn gbogbo lẹ̀ síwájú adániwáyé pẹ̀lú àtìlẹ́yìn àdúrà tó yakin.
Dúró. Ó ṣe ara ìwéré
Bóyá yẹn ìbá dáa púpọ̀ ju ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí táàjò wọn máa ń padà pa ìṣáná ẹ̀yọ̀ kan. Àbí ohun tí mò ń sọ òye yín?
Ìjàpá ń fọ́tọ́ rí tí ọ̀rọ̀.
Pàápàá jùlọ àwọn tó bá jẹ́ pé ọmọkùnrin tó bá bí bá pọ̀ nú ayé, bóyá ẹyọ kan náà ní tó jábílà láàrin àwọn tó kù, tàbí ọmọbìnrin wọn ò mú ẹyọ kan péré náà ni wọ́n bí lóbìnrin.
Tó tó ìwà. Olójú tẹ́.
Ẹ̀yin ìyá wa pẹ̀lẹ́tùbà, ó lè má ti yé yín, ṣùgbọ́n gbà ń bá tẹ̀síwájú nídìí ọ̀rọ̀ ohun tí mò ń gbìyànjú àti ṣàlàyé nírọ̀lẹ́ yìí, gbogbo ó wà rí wípé nǹkan ń ṣẹlẹ̀ lóòótọ́, ó sì tó bẹ́ẹ̀.
Ọ̀nù lóyún.
Tó bá rí bẹ́ẹ̀, tẹ̀lé mi ká lọ. Ẹ jẹ́ á lọ sílùú ọgbọ́n, ká lọ bomi ọgbọ́n mu. Ẹ jẹ́ á jọ rìnrìn àjò sílùú ìmọ̀, ká lọ fòye digest ẹ̀.
Sí rẹ̀ Elédùmarè, ọba tó mọ ìbẹ̀rẹ̀ àti òpin ohun gbogbo. Ìrìn àjò ọmọ èèyàn nínú ayé adániwáyé nìkan ló yé. Àfi ká fi àdúrà tọ́nà fún àwọn ọmọ wa. Mo tún ṣe é ládùúà lẹ́ẹ̀kan sí láwọlé sùn yìí. Àtọmọ èmi àti tiẹ̀, àwọn ọmọ wa ò ní ṣìléyà. Èyí tó jóbìnrin nínú wọn, wọn ò ní ṣọkọ fẹ́nu ayé. Àwọn tó sì jọkùnrin, àwọn náà ò ní gbé egun eléegun. Ẹ wò ó, ẹ má jẹ́ pé àfin ládùn bí àrán. Béwúrẹ́ bá ṣiléyà yóò ṣe ìyà jẹ, yóò ṣe ẹgbà jẹ. Kódà kí àgùntàn gan ó ṣiléyà, wábi wọ́ sí ìyà yóò jẹ́. La fi gbọ́dọ̀ múra tó lágbára lórí ètò àwọn ọmọ. Kò tí ì sí ìsinmi àtàṣeyọrí fọ̀dá àfìgbà táwọn ọmọ wa bá gúnlẹ̀ ayọ̀, pàápàá jùlọ nípa pé wọ́n fẹ́ yan ẹnì kejì. Àyò fèyí ṣẹ̀kọ́. Ṣẹlẹ̀ kan ló ṣẹlẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí tó lágbára tí mo rò pé ká fi ṣe, ká fi nà á sáfẹ́fẹ́, ká fi ṣẹ̀kọ́ fúnra wa ń rọ̀lẹ́ yìí. Bí bẹ́ẹ̀ kọ́, ilẹ̀ Olújì, Comrade Ṣẹ́gun Salam, ìlú Ọmí Àdìó ló yẹ ká lọ lé ní tààrà fún ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ ìjẹjọ́ tó gbomi lójú àwọn èèyàn. Bọ̀dé pàdé àwọn ikọ̀ wa lọ́jọ́ ọ̀la. Tó bá dọ̀la tilẹ̀ ọmọ yìí láàkó yìí kan náà, ẹ gbọ́ ìṣẹ̀lẹ̀ alágbára tó ṣẹlẹ̀ ní Ọmí lórí ìkànnì yìí. Àgbọ̀dùnú ìyẹn prepare mind wa sílẹ̀. Ẹ já wọnú ìṣẹ̀lẹ̀ tòní lọ. Ọ̀dọ́mọdékùnrin kan, ìyá rẹ̀ ṣàdédé pè sákìyèsí. Ó ti kàwé, ó ti parí, ó ti serve, ó ti padà dé. Kódà gan ìwọ gan ti establish ara ẹ. Ọ̀dọ́mọdékùnrin tí mò ń sọ yìí, ó ń kọ́ ẹ̀kọ́ nípa kọ̀ǹpútà, ó sì ní cyber cafe sí àdúgbò kan nílẹ̀ Ìbàdàn yìí tó lágbára. Ọwọ́ ẹ̀ jí sówó dáadáa. Màmá rẹ̀ wá pè é ṣàkíyèsí kó tó gẹ́. Tọmọ bá tó lọ́kọ àlọ́kọ ni, tó bá sì tó ládàá ó yẹ ká lè fún ládàá. Kí ló ṣe ọ́? Kò rí ìtọ́fẹ́ nú àwọn obìnrin ni. Gbogbo ìgbà kí ìgbà tíyà rẹ̀ bá ti pè é ṣàkíyèsí, gbólóhùn tó máa ń sọ náà ni pé kò sọ́mọdé kan nù bọ́n jèrè, kò sọ́mọdé kan nù ayé, táwọn eléyìí táwa ń kó kì í, ẹ ṣáà máa wòran mọ́mì. Mọ́mì máa wòran àbí kí la? Ìjọ mélòó? Ǹjẹ́ o jẹ́ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọbìnrin ohun táwọn náà máa ń sọ nìyẹn pé kò sọ́kọ láyé mọ́. Ṣé wòye wá aṣọ ọmọ rẹ̀ ṣọkùnrin rẹ̀ ni? Ọkùnrin rẹ̀ lòún nà ẹ̀. Obìnrin rẹ̀ náà ń bẹnu ayé. Màmá ẹ̀ tí máa ń bá fa ọ̀rọ̀ yìí ọjọ́ tipẹ́. Wọn kò pọ̀ lọ́wọ́ òun, wọ́n pa òun lẹ́kùn. Ológun náà kan ò kì í bá wọn ṣeré létí omi. Tètè mú ẹ̀yàwó kó máa bímọ kó wọn máa rí òun fi ṣìkejì ara. Ṣàánú òun. Ọ̀dọ́mọdékùnrin yẹn ṣẹ̀ ń tí máa sọ̀rọ̀ púpọ̀. Màmá rẹ̀ rí gẹ́gẹ́ bí ẹni tó tutù. Ṣùgbọ́n nínú ìṣẹ̀lẹ̀ àti ìwádìí, ìṣẹ̀lẹ̀ fi hàn pé kì í ṣe kó tutù, ó dinú ni. Ṣé ẹ mọ̀ pé ran àwọn kan tún nù? Káì. Ẹ̀bẹ́ tutù lójú ó gbóná nú kàṣà. Omi tútù tí jó lọ́wọ́ wàìwàì. Ìran àwọn kan nù. Ẹ rò pé wọ́n gọ̀, ẹ rò pé wọ́n tutù, kódà ẹ rò pé wọ́n dẹwà nù, kò dẹwà nù ó. Sorry, ó dinú ni. Láyàjọ́ ọjọ́ kan lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àkókò tó ti lọ díẹ̀, màmá ẹ̀ bá pè é pé Mo ní kọ̀rọ̀ sí ọ lẹ́nu ọlámì. Ìyá ṣàdúrà lọ bí a ti pàkọ́. Bí wọn ò bá rọ́mọ re nínú àwọn tó ń kó kiri, òun ti bẹ̀rẹ̀ nìkan. What? Mọ́mì onímọ̀mì kíni? Torí ọmọ ọ̀rẹ́ òun Tẹ́mì òun lọ́ọ́ fẹ́ à ní 24th century. Mọ́mì ẹ̀ tún gbé nǹkan míì dé. Ayé ti kọjá àgbà títà bàbá yín, àwọn ọmọ ẹ̀ tó ń fi yín lọ́kọ yẹn náà. Irú ọmọ wo nìyẹn? Nígbà tójú òdùn òun àràrà o, ẹ lè mọ tèsì òun nànà tèsì wo ń tèsì burúkú ṣé bẹ́ẹ̀ mọ̀. Ìyá rẹ̀ wò ó pé ṣe bí ẹwà tá a wẹ̀ fún ẹ rè tèsì wo la àdámọ̀nù òun má làágùn ṣèwá wọ ọmọ tá à ń sọ yìí. Ọmọ olóríire alálùbáríkà ọmọ ni, ó tutù pọ̀, kó o máa ṣe àyò máa ṣe hò ó wọ́n tó lè sọ̀rọ̀ púpọ̀, òun náà ò láápọn, ọmọ sì pọ̀ lára rẹ̀ bí ìbejì bí ìbẹ́ta. Màámi iṣẹ́ ẹ lọ wo iṣẹ́ ni. Àwàdà ló pé pẹ̀lú màmá ẹ̀. Màmá màmí ní ẹ̀, màmá tún padà wá. Màmá rẹ̀ dúró lé lọ́rùn pọ̀ pé àmì rẹ̀ ń jà alájà tó ká kí kálukú ìgbàlẹ̀ ẹ̀ lọ. Jẹ́jẹ́ nǹkan tó bá dàárọ̀ ọjọ́ kejì ní kùtù háì tó bá gbọ́rọ̀ tó ń kẹlẹ̀kùn kókókó, màmá rẹ̀ ni yóò tún tanjú rí pé ẹ àgbà òun ẹ ara ń ka ẹ lọ́wọ́ màmá. Kódà ó ṣèlérí fún màmá ẹ̀ pé òun ti lẹ́nìkan tọrẹ́ ní tó níyẹn kó àwọn méjèèjì sínú ilé ẹ ó ti lóyún àdúrà òun gbà màmá òun náà bọ̀ kí má làágùn jìnnà ńgbà tí pírẹ́ṣọ̀ pọ̀. Elédùà nìkan láàrin yẹn yé. Ọ̀dọ́mọdékùnrin padà juwọ́ lẹ̀ o, ó sì gbà sí ìyá rẹ̀ lẹ́nu. Ọmọ kó wọn kì í kọ̀rọ̀ sí yín lẹ́nu. Èyí tẹ́ kàn gbọ́ yìí lágbára pọ̀ náà, kò sí nǹkan kan tó lágbára ń bẹ̀. Ìgbà mélòó gbogbo èyí tẹ́ tó kalẹ̀ àwọn òun dàrú, òun ó tún tò fúnra òun. Ọmọ Nàìjíríà wọ́n máa padà ṣègbéyàwó, ṣùgbọ́n síwájú kan tó ṣègbéyàwó, ó sọ fún màmá rẹ̀ pé ṣé ẹ mọ̀ wípé ẹ̀yin ti ṣe tiyín, òun sì gbà sí yín lẹ́nu. Òun náà ní request kan tóun fẹ́ béèrè, ọ̀kan lọ́wọ́ tiyín, ọ̀kan lọ́wọ́ ìyàwó òun. Màmá rẹ̀ ní kó go ahead, oníkanfẹ̀ yìí tán pè níyàwó lẹ́ngbà táwọn bá wọlé àwọn máa yanjú ẹ̀. Ṣùgbọ́n tọ̀dọ̀ màmá òun ni pé ó ti pẹ́ táwọn bá jókòó àbáwọn bá ṣeré jáde, táwọn bá lọ sí ọ̀dọ̀ àwọn onímọ̀, wọ́n ti máa ń sọ fóun pé wọn gbọ́dọ̀ ṣègbéyàwó aláriwo nú ayé, bí bẹ́ẹ̀ kọ́ ohun tí ó tẹ̀yìn ẹ̀kan fóun yóò ju nǹkan lọ. Ṣé ohun tó fẹ́ rèé? Òun ò fẹ́ ariwo. Ẹ kàn ra múyàn bíi méjì lẹ́yìn káwọn lọlé àwọn ọmọdébìnrin yìí, ohun tó máa fẹ́ gbà káwọn san, káwọn sì padà sí ibùgbé àwọn. Màmá rẹ̀ má gbà fún un. Bí tèmi ṣe kó lọ́dọ̀ ọkọ rẹ̀ rèé o, ó pààrọ̀ ilé tó ń gbé. Àbí ohun tí mò ń sọ òye? Kódà ó pààrọ̀ àdúgbò tí bísínàsì rẹ̀ wà, tòró ti jìnnà síbi tán rí lé sí fún wọn. Òun bá gbèsè àyè wọn bà. Nígbà tó dalẹ́ ìgbéyàwó tí gbogbo àwọn àlejò lọ tán, kí n tó lọ ẹ̀ka ìpolówó ọjà, ọkọ ìyàwó bá pè ìyàwó ẹ̀, ẹ ló dàlé, ẹ ló tèmi náà, ọkọ mi olówó orí mi kò náwó èní, ó kú oríire, mo dúpẹ́ lọ́wọ́ ẹ, finally finally. Ah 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 àní ha ẹlẹ́wo ni ha ẹ ọ́fíìsì kan tó jọ̀yàn lójú ni ṣẹ́mẹ̀sì tó fọ̀ ṣá, ẹ̀sìn tó fọ̀ ni pé ta lọ kọ ẹ. Ẹ̀yin náà ẹ̀kọ́ wa nulẹ̀, ẹ jẹ́ lu ẹ̀ka ìpolówó ọjà mọ́ ń bọ̀. Nígbà ń bá padà dé a máa tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀ o, mo kí gbogbo ọmọ Nàìjíríà.
Lagelu FM 96.7.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi.
Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é.
Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Me and Maggi so good together.
2 years ago, the biggest radio raffle hit we airwaves. Cash. This been turn.
Into weeks, weeks turn into month. Just like yesterday wey e start, cashier don dey put the money inside the hands of people wey bold, wey get the courage, wey get the mind to dare, to dare. This month of July, cashier dey celebrate 2 years of better, better payout to lucky winners dem. Watch out as we visit the location wey near you this week where you go fit play three to get 30 entries. Play one for five entries and even sef, you fit tell your friend or family member and then go get one free entry. We gonna share over 50 million naira this July. E plenty o, e boku, no wait o, no slow down. If you wan play on top of Splash FM, na *347 *1004 *1#. If you wan play for Lagelu FM, na *347 *1004 *2#. Or we website www.cashier.ng. Remember say you must be 18 years and above to play this cashier. Cashier 2 years anniversary. Shoti cashier. Noti cashier.
Wọ́n wá gbé fún pàdí yẹn.
Àkànjí, èwo ló mú ọ tó kárí sọ?
Wo, wọ́n tún ti gbalẹ̀ tí mo rà lọ́jọ́ sí lọ́wọ́ mi o.
Ṣé n ti sọ fún ọ, ọ̀dọ̀ Sheymac Global Resources ní ibi ìfọ̀kànbalẹ̀ tí mo ti ra ilẹ̀ ilé mi tí mo kọ́ láìsí wàhálà kankan. Hurry, as our 5 million naira per plot at Gracefield Estate is now selling fast at 3.5 million naira. Gracefield Estate is located in a serene environment at Omiadio, 2 minutes drive to Omiadio train station, Ibadan. Lọ́dún tẹ́ bá ti ra ilẹ̀ yín, lẹ láǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ láìsí wàhálà àwọn ọmọ onílẹ̀ kankan. Bẹ́ẹ̀ ló sì súnmọ́ àwọn agbègbè bíi Àpáta, Akala Express, Ring Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Our office address is at 29 Lagos Bypass, adjacent Pinnacle Supermarket, Niger West Bus Stop, Orita Road, Challenge, Ibadan. For more information, please call 0803 470 7843. Instagram at Shaymak Global Resources. Hurry now, as this offer will end soon. End soon.
At West Midlands Open University, we are making education affordable, flexible, and within your reach. Admission is ongoing, and now you can begin your journey with as little as 2,500 naira per course unit. Choose from world-class degree programs such as information systems, computer science, cybersecurity, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication, and educational management. Whether you're a fresh secondary school leaver or a direct entry candidate with NDE, NCE, HND, or A levels, WMOU makes it easier. Visit us in Lagos at number 1A Oba Akran Avenue, Ikeja, in Ibadan, at White House at Dewumi Street, Felele, or in Abeokuta at DOTS ICT Institute of Technology, 52 Ijemagbadu Road. Apply now at www.westmidlands.edu.ng or call 0704 700 0167. Follow us on social media at WMOU Nigeria, West Midlands Open University. Possibilities beyond imagination.
Do you intend to explore your dream of working outside the country? Trust me, I've got pleasant information for you. Are you aware that Aptenic Fly is offering the best job opportunity coupled with work visa in European countries like Denmark, Iceland, and Norway, plus free accommodation, free meal with paid flight tickets to any of your desired country? Only Aptenic Fly can make this come to fulfillment. Hurry now while offer lasts.
Àǹfààní ńlá leléyìí o, mú àlá àti èròǹgbà rẹ ṣẹ láti ṣiṣẹ́ ní àwọn ìlú wọ̀nyí: ìlú Denmark, Norway àti Iceland pẹ̀lú Aptonic Fly. Ìrọ̀rùn ló bá dé. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè wá sórí
0907 457 0886 or 0915 577 5196.
Tàbí kí ẹ kàn sí wa ní Yellow Building, Ẹfúnṣetán Road, Challenge, Ìbàdàn.
Explore your dream world with Aptonic Fly. Aptonic Fly.
Miliki Special. Ajá balẹ̀ ètò Tuntun nẹ́nẹ́ pẹ̀lú àwọn boys Ọlọ́run tí ò ní rònú, Rẹ̀mí àti Rẹ̀mí, Rẹ̀mí Adésínà Big Man presenter pẹ̀lú Rẹ̀mí Babájídé MC General, láago 4 kọjá ìṣẹ́jú 15 di aago 6 ìrọ̀lẹ́ ní gbogbo ọjọ́ Ẹtì Friday ní ìkànnì Lágẹ̀lú 96.7 FM. Entertainment program tó ta lẹ́nu bíi kìlìṣì, ètò tá a fi ń ṣègbàládùn weekend, èdè, àṣà, ẹ̀fẹ̀, ẹ̀rín àrín tàkìtì lẹ́ máa máa bá pàdé lórí ètò Miliki Special. Lábala lábala lẹ́tọ̀, abala àkọ́kọ́ torin tẹ̀fẹ̀, níbi tí Rẹ̀mí àti Rẹ̀mí ti máa máa gbé yín débẹ̀ pẹ̀lú àwọn orin àlùjọ tó yí bóbó. Abala kejì, kí ló ń ṣẹlẹ̀ ládùúgbò yín, níbi tẹ́ ẹ ti ń ṣiṣẹ́, ní ọ́fíìsì yín, láàrin ọ̀rẹ́ méjì, àwọn wo ni wọ́n yàn yín jẹ? Ẹ fẹ́ fẹjọ́ sùn tàbí ká bàjọba sọ̀rọ̀ lórí àdúgbò yín, ẹ pè wọlé ká bá yín dá sí. Abala kẹta ní pẹ́pẹ́ ọ̀rọ̀, níbẹ̀ la ó ti máa fi ọ̀rọ̀ kan tàbí èkejì sí yín létí, tẹ́ ó sì máa bá wa dá sí. Ṣé ti wá rí pé ẹ gbọ́dọ̀ má gbọ́ ètò lẹ́tọ̀ Miliki Special pẹ̀lú Rẹ̀mí àti Rẹ̀mí lọ́jọ́ Jímọ̀ ọ̀sẹ̀? Miliki Special, ètò bàbá ètò.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Iléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bofas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kẹ́ ẹ máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
In the West Midlands Communications calendar, the month of July stands out tall as a special month. It reminds us of how far your integrity station, Splash 105.5 FM, has come. We also roll out the drums for the birthday celebration of our founder and proprietor, Oba Adebayo Akande, on his birthday. God and you are esteemed friends and family by our side. Splash FM is 19. 19 years of impactful trailblazing presence in the media landscape of Oyo State and the 87th birthday celebration of the Ekeri Olubadan of Ibadan land, Oba Murtala Adebayo Akande, MFR. For these twin celebrations, join us on Tuesday, 21st of July, 2026 for our annual lecture at the Trenchard Hall, University of Ibadan. Lecture topic, Rising Insecurity in the Land, What the Stakeholders Must Do Now. Guest lecturer, a former police chief and criminologist. Just watch out. Chairman of the day, Mr. Biodun Ladipo, former military intelligence officer and diplomat, U.S. Army. Tuesday, 21st July 2026 at Trenchard Hall, University of Ibadan, 11 a.m. as the time. Attendance is free. Splash FM at 19. It's time to celebrate.
Lagelu FM 96.7.
Mo kí ẹ̀yin wa pé ẹ káàbọ̀ sórí ètò ọ̀hún. Olórí Tìjàní Fàtí, Ọláyẹmí Ọ̀làsíkò, Alhaja Muibat Adédọ̀yìn, Alhaja Amdalat Ọdúnṣẹ̀lá torílẹ̀-èdè Italy, Túndé Ìkọ̀tún, Ọmọlàjà Tóyìn Àfọláwẹ̀, Mọ̀lẹ́ Lúpọ̀nà ọmọ Tìjàní. Fàdàrẹ Olúwa tóbi lọ́ba. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà lójú òpó. Ẹ dákun, ẹ bá mi ṣe à prógráàmù yìí kó lè padà jẹ́ àǹfààní pàápàá jùlọ fún àwọn tó jẹ́ òbí. Kólúwa kó kọ́ àmọ́ ṣe lórí àwọn ọmọ wa. Diakoni ẹsẹ̀ Adélakùn bàbá Yorùbá láti ìlú Ìrú àmúkìyín bà mí o. Ọmọlára ìyá kọ. Gẹ́gẹ́ bí àlàyé ọ̀rọ̀ tí mò ń bá bọ̀. Lẹ́yìn ìgbà tí tèmi ṣàlọ̀ tán, Alájà ìyá àbèjì Ẹlẹ́gùsí, mo kì í yẹn ṣeun tẹ́ wà ń bẹ̀ pẹ̀lú wa.
Títí arákùnrin yìí ó dáhùn ní pé ta lọkọ rẹ? Ọpẹ́yẹmí Títílayọ̀ tèmi kọ́kọ́ fọwọ́ gbo ojú rẹ̀ wò pé ṣé wọn ò ti ṣèǹjẹ́ ọkọ mọ́ òun lọ́wọ́ báyìí. Gbẹ̀ngà fíìsì, ta lọkọ rẹ báwo? Ìwọ náà ní, ìwọ náà ní. Ojú ara wọn. Wọ́n ní wàá gbọ́ ohun tí mo fẹ́ ṣàlàyé fún ẹ. Princess Ruth Amos, tẹ́tí kò gbọ́ mi dáadáa. Kì í ṣe pé ó gba ọ̀nà kankan àbí ìgbà ó fi ọ̀nà kankan gba òun bí tí òkò kéré mọ́nú ayé. Òun ò sì nífẹ̀ẹ́ rẹ̀ rárá bí tí òkò kéré mọ́. Ṣùgbọ́n òun gbìyànjú láti ṣe ìfẹ́ ìyá òun torí ohun tí ìyá òun fẹ́ nìyẹn. Òun láwọn tòun tóun kó kiri o. Kódà òun ò ṣetán àti sẹ́tù. Wàhálà mọ́mì ló pọ̀. Wàá gbọ́ o, tó o bá ti fẹ́ wàhálà nínú ilé yìí. Prince Ajíbọ́lá Akéré, ẹ̀kú yẹ̀ṣálẹ́, kábíyèsí Elédùmarè. Ọ̀dọ́mọdébìnrin yìí tún dìde pé ha tòun mà bá òun láàárọ̀ ọjọ́. Ó wò wájú ọwọ́ yìí pé ta là á pè tí bá ní dásírò ọ̀rọ̀ yìí lálẹ́ ọjọ́ ìgbéyàwó. Tẹ́tí kò gbọ́ dáadáa o. Yàrá mẹ́ta ló ń bẹ nínú ilé yìí. Yàrá kan tiẹ̀ nínú ẹ̀, òun náà nìkan. Ìkẹta ni fáwọn àlejò. Má ṣe mistake, sorry, má ṣe jọ́ kan ṣìnà yàrá kó wọ yàrá tọ̀dọ̀ tòun wá o. Ṣèyún ò lé ní comment. Òfin ẹlẹ́ẹ̀kejì, commandment number 2, òfin kejì. Má ṣe ọjọ́ kan ṣe oúnjẹ kalẹ̀ kó sọ pọ́kọ rẹ fẹ́ẹ́ dé tẹ́ẹ̀jọ jẹun. Kódà má dáná tòun mọ́ oúnjẹ. Níjọ́ tó bá wò òun tóun fẹ́ jẹun fúnra òun lòun ó pè ó pèsè nǹkan báyìí fóun. Alhaja Latifa Agboola, mo tún ṣe ládùúgbò lẹ́ẹ̀kan sí àti gbogbo ẹni tẹ́ wà lójú òpó. Ìṣẹ̀dá ò ní jẹ́ káwọn ọmọ wọn ṣìléyà. Mẹ́wàá ń bẹ́ ń bi kọ́ mo ṣìléyà láàárọ̀ ọjọ́, nǹkan tó lágbára pọ̀ ni. Ṣọlá Kúrètì Ajíbọ́lá láti ìlú Ọ̀yọ́ Aláàfin bàmí tí yín ò ní bàjẹ́ ńgbà kọ̀ọ̀kan. Ọ̀jẹ̀ ọmọ West, ẹ̀kọ́ ànáwọ́ sí gbogbo ìròyìn mo ti gbọ́. Ìṣẹ̀dá ò ní jẹ́ ó bàjẹ́. Tá a bá parí ìnáwó tán ó kun tèmi náà o. Nítorí pé ó bùn mí ń kọ́. Sọ́ọ̀rì, ṣáà ti máa dọ́gbọ́n tọrọ nǹkan bẹ́ẹ̀ yẹn ṣáà. Alhaji Mọ́rùfà Tọba láti ìlú Gbọ́ra. Mo dúpẹ́ tí gbogbo yín wà ńbẹ̀. Láì ní dààmú ìnàpẹ́nu. Èyí tó wá jẹ́ pabambarì ibẹ̀. Níjọ́kíjọ́ tó bá lẹ̀ bá ti ṣú tó bá ròhun tó ń wálé wá sùn déédéé. Bóun ò bá sì wálé tá aago 10 bá fi lù tilẹ̀kùn ẹ́. Kì í sì ṣe pé yóò dàárọ̀ ọjọ́ kejì ń bolẹ̀ lọ́kọ̀ọ̀kan ẹ́. Ká tó wí ká tó fọ̀ tẹ́mi ti bẹ̀rẹ̀ sí gbọ́n mi lójú wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ bí ẹ̀fọ́ ibolo. Níbo la tún wá já sí yìí? Ó fẹ́ dìde kó wájú ọkọ ẹ̀ kó máa lọ. Tọ́rọ̀ ti pèsè jẹ́. Lọ́kọ́ bá tún wẹ̀ ìwò pé ọkẹ́ yọkan o. Àìwá ṣe é mọ̀. Èèyàn fẹ́ ṣe lọ́kọ̀láya. Níjọ́ tó bá wu òun, òun ó wọ yàrá ẹ̀. Níjọ́kíjọ́ tó bá wu ìwọ, wá rọ̀ọ̀bù ẹlẹ́ta. Sorry. Tàbí pílò. Má jẹ́ kóun ó rí opó ṣe mistake sọ fóun pé tàbó ṣe ìṣìwọ yàrá òun wá pé tàbó wá wọ kinní kan lápá rẹ̀ wá rí tínrín bíi òwú ẹlẹ́nà tóun bá kó gbajúbọ̀ ẹ́. Bí ìkìlẹ̀ ò ti mọ́ bí kálukú ṣe gba yàrá ẹ̀ lọ torí àsìkò. Nígbà alẹ́ mọ́mọ́ yàrá ó pa àwọn òbí ẹ̀. Ah, màmá òun wàhálà dé, màámi wàhálà dé. Yàrá ẹ̀ ní kí ló ṣẹlẹ̀ bàlàbàlàbàlà bíi bẹ́ẹ̀lì tiẹ̀ rọ. Ọ̀kálà yìí ó ṣe fún màmá rẹ̀. Màmá rẹ̀ ló ti òun nìkan kọ́ kó n sọ lọ́dọ̀ yọ ọkọ rẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnwá àwọn kúkú dì í sí. Ẹ fọkàn balẹ̀, yóò lé lára rẹ̀ ní kò lè ṣe ó má rí bẹ́ẹ̀, ó ṣàjèjì ní yọ rẹ̀ sórí ohun tó ní o má wọ̀ yẹn gan ni kí wọ́n máa wọ̀ dà. Tẹ́lẹ̀ yìí bá kó gbájú fóun kọ́. Ọmọ Nàìjíríà wọ́n tún ti ọmọdébìnrin yìí padà sínú ẹ̀. Bóyá kí wọ́n ti mọ̀ láàárọ̀ ọjọ́ kejì yẹn kí wọ́n ti mú òpin àbí ìgbéyàwó ọjọ́ àná. Bóyá ọmọ yìí bá lálàáfíà nu ayé ẹ máa gbọ́ o. Oh my God. Àyè gbọ́ tóun tí yóò bá ṣe ni. Ṣùgbọ́n téèyàn bá jì sí kòtò kan náà lẹ́ẹ̀mejì á jẹ́ pé òmùgọ̀ ayé ràdànù rúfẹ́ ẹni bẹ́ẹ̀.
Obìnrin yìí gbọ̀n padà gbọ̀rọ̀ sáwọn òbí tiẹ̀ náà lẹ́nu àtìyẹ ọkọ rẹ̀. Òun ọ̀bọ́kọ rẹ̀ sọ̀rọ̀, ó padà sínú ilé, wọ́n bẹ̀rẹ̀ sí fomi lò ó, wọ́n rojọ́ rojọ́ kò sọ́nà àbáyọ. Mọ́mì ṣe wá bá ọkọ òun sọ, àwọn tí wá òun ti bá a sọ̀rọ̀, ṣé òye eléyìí ò yí padà o. Ẹja já lawọ́ bọ àwẹ̀, ká bẹ̀rẹ̀ sí í gbà àwẹ̀. Ẹ dákun, ṣé gbogbo ẹ̀ ní àbí irú àwọn amúniṣẹ́ wo lélẹ́yìí torí Ọlọ́run náà bá bẹ̀rẹ̀ sí í gbà àwẹ̀? Ẹ má bínú o. Ọlárẹ̀wájú Míkì ọmọ ìbílẹ̀ kòríkòsùn Lúpọ̀nà ọmọ Tìjání olórí ọ̀dọ́ káàfàtà. Àbá am am àbí igi igi ìlú ni o, ìlú kan ló wí bẹ́ẹ̀ o, gbàmgbàm. Ee, mọ́kàjí ilé wa Miftaudeen Ọláwálé Ọlátayọ̀ bàmí káàbọ̀. Àbí ohun tí mò ń sọ yẹn ò yé yín? Kábíyèsí Elédùmarè, èèmọ̀ kírèé ni wọ́n bá tọwọ́ bàwẹ̀ àtàwọn ìyá àtọmọ àtàdúrà tó yakin tí bí àwò tó bá bẹ̀rẹ̀ sí gbàdúrà lórí pé kí ló àtún rọ́ọ̀lù orí ẹ tàbí yóò jágbe mọ́ lè pé kò jẹ́ kó òun sùn yàrá tòun wọ́n sórí ẹni. Ìyẹn náà ọba tún láì lò ó lè dojúbo bẹ́ẹ̀dì ńgbà mí, ó lè fi bílò bu ẹnu ara rẹ̀. Ká má ṣe o. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣọ́ra ká má ti àárọ̀ ti àwọn ọmọ wa sínú wàhálà ayérayé. Ṣọ́ra yẹn ń bẹ̀ ń bẹ̀ ni, ṣọ́ra ni kí ọ̀rẹ́ ọ̀fẹ́ ọmọ ọ̀rẹ́ ẹ̀ ni. Àbí ẹ má má bínú, ẹ má ṣàánú mi, ẹ má bínú sí ohun tí mò ń wí yìí o. Àwọn yìí àwọn làjà ó ní àwẹ̀ bá wa kò yé mi náà, ẹ bá ń béèrè lọ́wọ́ wọn. Ní sitting room lala yóò kásẹ̀ sórí iṣẹ́ àkàn, yóò gbé kan sí èkejì ni ó máa pe àwọn WhatsApp, àwọn wòósùn òbí tẹ́mi ó máa gbọ́ àràkàrà tọkọ rẹ̀ ń dá ń pàlọ́ wọn bí ìyá rẹ̀ yálà ìyá rẹ̀ dá kọ́kọ́ yìí síbẹ̀ kó lọ bí pàwọ́ ló ń bá sọ̀rọ̀ lórí fóònù. Ó dẹ̀ ó tún lè máa sọ ń pa àná pé àná yẹn da ogúdù gan-an. Ẹ mọ àwọn ọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ yẹn ṣá. Ọmọdébìnrin yóò tún sáré gbọ̀dọ̀ àwọn òbí ẹ̀ lọ pé àẹ́dẹ̀ ní kóun máa faradà àwẹ̀ ní kíni, ṣé àwẹ̀ ló kọ́, ṣé àwẹ̀ ló fi wọ́n fúnra wọn ní àgbà mí. Mọ̀ṣúdì MKO ó sì ń tagbára Ọlọ́run ọ̀ká lóòótọ́ o. Alhaji Adémọ́lá, àfikọ́ Ọlọ́run ó ṣàánú wa, ìyá wa Alhaji Amdalat, torí ìjọba àkókò wọ́n sì ṣe bẹ́ẹ̀ fà á. Ṣe lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àkókò ló bá dàyájọ́ ọjọ́ kan, gẹ́gẹ́ bí arákùnrin ti ṣèlérí pé òun lòun máa wọ yàrá rẹ̀ wá. Ló bá wọ yàrá lẹ́yìn ìgbà tán ti ń gbàdúrà pé látijọ́ ìgbéyàwó àwọn òbúrò ọkọ ìyàwó kó tiẹ̀ wọ yàrá wò. Àwọn èèyàn sì ń ṣàdúrà pọ́ lọ́wọ́ ọmọ láìpẹ́, ọmọ wo láìpẹ́ ṣé yóò jábọ́ látòdì ọ̀run ni. Ló bá wọ yàrá wá bárábìnrin yìí, ṣé mo ohun tó béèrè lọ́wọ́ ẹ̀ ṣá? Ó ba òun lẹ̀ ṣá lè lu ọ̀dọ̀ tiẹ̀ dá. Kí ló dé? Ọ̀yà yíwá yíwá. Pàápàá ìyẹn ti tú gbogbo ẹ̀ wàràwàràwàrà, ó ti tàkàkà pé àbí báwo lẹ ṣe fẹ́. Lọ́ba tìbí dà, èwo lè wo tìbí tìbí dà náà. Ìránṣẹ́ Ọlọ́run aláìwòlé ọ̀gíní, àfi kẹ́yìn ìránṣẹ́ Ọlọ́run bá wa pray fún àwọn ọmọ wa dáadáa. Ó ń gbá lórí àwọn èèyàn gan o. Tẹ́ ẹ bá rẹ́ lòmíì tó ń ṣe jẹ́ntú jẹ́ntú ń gbòòrò ayé, tẹ́ rò pọ́kùnrin tán, ọwọ́ rẹ̀ ò tí ì bá ohun tó ń wá ni o. Tẹ́ ẹ bá rọ́mọbìnrin míì tó ń ṣojú bẹ́lúbẹ́lú tó ń wò bí iná tí ò kú, kò tí ì wọ ibi tó ń lọ ni, yóò fi mú ọkọ rẹ̀ fún fèrè. Adédèjì Kẹ́hìndé Ọlámídé, ẹ ń sọ bẹ́ẹ̀ lóòótọ́ pé òun ò nífẹ̀ẹ́. Ìyẹn wá béèrè pé wo ti bí sómi lẹ fẹ́ ni àbí kí lẹ fẹ́ kí n sáré ṣẹ́ jẹun náà kẹ́ tó ta ló béèrè gbogbo yẹn lọ? Àní ti bí dà, ẹ má bínú, òun ò mọ ti bí. Ó bá béèrè pé rọ́bà dáàbòbò dà níbo. Wọ́n ìjọba Ayọ̀mídé. Ìyẹn ní kílẹ̀ ń pè bẹ́ẹ̀, a ní ọ̀rá àgbèjò dà, ọ̀rá àgbèjò ẹ̀ rọ́bà dáàbòbò dáàbòbò kíni.
Ó sì kọ́kọ́ rẹ Tèmi wá lé igun yàrá, igun bẹ́ẹ̀dì tó jókòó sí. Ó dẹ̀ kọ́kọ́ rẹ̀ wá, oògùn burúkú bẹ̀rẹ̀ sí ṣẹ́ jáde lára ẹ̀. Ṣé mọ̀ pé ká tó wí ká tó fọ̀, ká tó fọ̀ ká tó wí, ọkọ Tèmi bẹ́ẹ̀ ta o, fi yàrá ẹ̀ sílẹ̀. Láti kí ṣe pọ́ dára lọ́wọ́ àròsọ kan pẹ́ sí pẹ́ yọ wèrè sọ́ọ̀rì lóòrò aṣọ kan ní wàá tà sí ara wọn ló máa bọ̀ ń bímbó. Opportunity tó ní o ti miss ẹ nìyẹn. Ọ̀túnba Délé Felix Akínyẹmí. Ọ̀túnba ní not everything prayer can do. This is a simple practical that need man's kind, not prayer. Tó ẹ ṣeun, ẹ bá ń wí fún ọkàn jẹ́ pọ̀rọ̀ ti bọ́ rí ni o, ó kàn jẹ́ pọ̀ ti bọ́ rí ohun tó jẹ́ òdùn mí ò jù báyìí lọ. Ah. Bí àdúrà àti àwẹ̀ ọjọ́ tó pẹ́ sẹ́yìn bó ṣe tún forí ṣánpọ́n rèé o, kò tún mú yẹ́ẹ̀sì lálẹ́ ọjọ́ náà. Ìrònú gorí ẹ̀mí ọ̀dọ́mọdébìnrin yìí, rọ́bà dáàbòbò láàrin lọ́kọláya nù ilé. Ṣé tọmọ ta ti bílẹ̀ tó pọ̀ ta fẹ́ fètò sí ni, àbí ti ọmọ olóṣó tá a gbé, àbí torí kó má bàa kárùn? Sọ́ọ̀rì, ẹ má bínú jèrè à, ẹ má bínú jèrè. Abíọ́lá Akínwálé Àbọ̀sẹ̀dé, ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀ jèrè sísítà mi. Nígbà tílẹ̀ mọ́, tọkọ rẹ̀ bá tiẹ̀ lọ tán, ọ̀dọ́mọdébìnrin yìí dìde bàlàbàlàbàlà ọ̀dọ̀ àwọn ìyá rẹ̀ tún wà àwọn agbọ̀nràndùn. Ìyá ọkọ tún pè ya ìyàwó náà bá tún jókòó, kí la tún rí gbọ́? Ṣé ẹ mọ̀ pé bọ́mọdébìnrin yìí ti sọ̀rọ̀ tán tó ń sunkún bòlòbòlò tó ṣàlàyé ara rẹ̀ délẹ̀, làwọn méjèèjì bá tún rẹ̀rín ni wọ́n ṣápẹ́ pàápàá. Ó rí pàdúrà tí ń gbà ní ṣọ́ọ̀tì ẹ̀ fi lọ ẹ́ wò, ṣé bí rọ́bà ló sọ pé ò sí. Ẹ̀yin náà ń wò pé ṣé nǹkan mi ò sí ń bẹ̀ fáwọn ìyá méjèèjì yìí ṣá. A tún múra sí ni àwẹ̀ ọlọ́jọ́ 7 la pa, 21 days là ń lọ lélẹ̀ níjọ́ wo tá ń bèrè lóye. Àdẹ̀múniṣẹ́ lọ́run lẹ́yìn fífò yìí jèrè. Ẹ dákun, mi ò tako àwẹ̀ àtàdúrà, ẹ má bínú o. Mo kàn fẹ́ ká wò ó common sensically gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó. Ṣé approach tó kàn nìyẹn ṣá? Ṣé kò yẹ kó jẹ́ work and pray? Bàbá tiẹ̀ pray, ṣé kò sí nǹkan kan tá a gbàdúrà lé lórí ni? Why tí wọn ò mú practical step kí wọ́n take care lórí ọ̀rọ̀ yìí tó fi wá jẹ́ pé ohun tó kùn táwọn mọ̀ náà ni pé all right. Ah. Bóyá kó sọ pé tèmi jẹ́ ọmọ ará àgbà ni, torí tí ìbá ṣe bẹ́ẹ̀, tó bá já àwọn ọmọ ayé òde òní, sọ́rí tòṣe yóò ti fẹ́ jẹ́jú màmá ẹ̀. Ẹ má bínú ọjà rí. Bá ní rándanrandan àtàbúrò rẹ̀. In fact, mò ń wo àwọn èèyàn wá, ara wọn dẹ̀ ń bù máa sọ, mò ń wò yín lọ́ọ̀kan bára yín ṣe ń bù máa sọ yẹn. Mi ò rí kinní yìí kà dáadáa. Wọ́n ní wọ́n á kàn án ní kinní kan, bóyá ní ọ̀sà àbí nǹkan. Ṣé ọpọlọ ní jèrè oúnjẹ bí ó ṣe ń tó wa mẹ́ pẹ̀lú mi. Ayọ̀ọ́lá Ọlálékan láti ìlú Ọ̀yọ́ Aláàfin, ẹ ṣeun jèrè tẹ wà mẹ́ pẹ̀lú ọmọ Tìjání. Tẹ́mi tún padà sílé ọkọ rẹ̀, wọ́n tún bẹ̀rẹ̀ sí í fomi lò ó. Ọkọ sì ti kì í lọ pé kì í ṣe pé yóò dàárọ̀ ọjọ́ kejì, yóò wá wá ìró kan, yóò fọ àmọ́yà, yóò wá ro nípa sípa yọ lọ́kàn, yóò wá yọ lókè lọ́kàn, yọ nsàlẹ̀ o. Kò sì gbọ́dọ̀ wọ́ kínní kan títí tí apá rẹ̀ ó rí tínrín bí òwú aláǹtakùn, ò fẹ́ rí nǹkan tó jọ kó má kó ìgbájú bò ó. Àyájọ́ ọjọ́ kan lọkọ rẹ̀ bá pè láàárọ̀ kùtù háì.
Ní nǹkan bíi 4:35, wọ́n kàn kànlẹ̀kùn yàrá ẹ̀ kókó kó. Ah, ẹ wọlé sá, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Wọ́n ẹ̀ ti dùn pé àbíá lé mọ́mọ́ làwọn fi bẹ̀rẹ̀ kínní yìí ni. Ẹ̀wọ̀n kan máa ń sọ pé alẹ́ mọ́mọ́ yẹn máa dà á pọ̀ ní àwọn tó ní experience. Ẹ̀ káàbọ̀ dókítà alábẹ́rẹ́. Alẹ́ mọ́mọ́, early in the morning, very early in the morning. Bàbá mi ti yín ò ní bàjẹ́, ẹ ṣeun. Ah. Ah, God bless you, Jerry Ọ̀túnba. Wọ́n làwọn náà feel the same. Ó dàbí ìpa àwọn òbí méjèèjì yẹn ní nǹkan kan in common. Àwọn dẹ̀ feel sorry fọmọbìnrin tó forí lù sọ gbòburúkú yìí. Ah. Ọ̀làdìpúpọ̀ Ládẹ̀jọ láti Toronto, Canada. Ẹ ṣé, tí yín ò ní bàjẹ́ jèrè. Gbogbo ilẹ̀ kúkú kúrò kò délé lágbára Elédùmarè. Ìbànújẹ́ ò ní wọlé tẹnì kọ̀ọ̀kan yín. Ẹ má bínú ọmọ Nàìjíríà, báwo làbá ti ṣe ná? Ẹ jẹ́ kí n yọ̀ǹda sí ẹ jẹ́ kí n yọ̀ǹda fún Fátó ẹ Fádáre Olúwatóbi lọ́ba. Kákàntì ẹ̀ wò ṣe sí àwọn ìyá wọ̀nyí láàrin ìṣẹ́jú 2 kí n wá gbé àlejò mi wọlé. Ẹ má bínú tó bá di ọjọ́ 8 o. Ẹ tí ì gbọ́ nǹkan kan. Ah, ṣe sọ́ọ̀rì lẹ́lẹ́ fí ìfọmọdébìnrin yìí? Gírámà wo ló tún burú ju sọ́ọ̀rì lọ o? Ẹ wà á lẹ́nu dísánárì. Olúwatóbi lọ́ba Fádàrẹ, ẹ wá jẹ́ ká ní gbólóhùn kan ká pẹ̀kẹ́ lù ú pẹ̀lú ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí. Kí la rí sí àwọn ìṣesí àwọn ìyá méjèèjì yìí, pàápàá jùlọ lórí ọ̀dọ́mọdébìnrin tó tàárọ̀ ọjọ́ tó kòrò tó kò ọ̀yá?
Ah, eléyìí ó kíra díẹ̀ bá mi.
Ó fẹ́ lágbára díẹ̀.
Kì í ṣe pé ó fẹ́, ó lágbára gidi ni. Ah, well, àti lè sọ ohun tó ṣẹlẹ̀ ná bọ̀ níwọ̀n bá ń tá a gbọ́.
Níbi tá a bá dé yìí.
Ṣé kìí ṣe pé wọ́n fọmọ yẹn dá májẹ̀mú?
Kò yé wa. Ṣé wọ́n lè fọmọ dá májẹ̀mú ṣá?
A máa ń gbọ́ náà ni.
Pé kó wá lọ jìyà táwọn ọ̀ràn wọn jẹ kù.
Ẹ̀hẹ́n, ó máa ní bóyá ìyá ọmọbìnrin yẹn, bóyá ó ní nǹkan tó fi sùn Lọ́dọ̀ ìyá ọkọ, torí òbí ò lè lajú lẹ̀ kọ́mọ ẹ̀ máa jìyà.
lọ́dọ̀ ìyá ọkọ.
Ọjọ́ tó ń ṣe wedding gangan ló ti list gbogbo òfin fún un.
Ah, òfin 10 ni.
Ah, ah.
Ten Commandment.
Tí Mósè gan lè tó yùn.
Ó dà, tó bá rí bẹ́ẹ̀ ń gbà náà fẹ̀yìn olólùfẹ́ wẹ̀ ẹja fìpàdé síjọ́ 8 lábala yẹn, wọ́n wakọ̀ rẹ̀ gúnlẹ̀ lọ́jọ́ 8 lágbára lọ́wọ́ Elédùmarè. Tó bá wá rí bẹ́ẹ̀ ń gbà náà ní pápápá, ẹ jẹ́ máa kọjá lọ kí n máa gba àlejò mi láàyè. Iléeṣẹ́ Kàkàṣíwáyà wọ́n ti wà pẹ̀lú mi náà ẹ̀ yóò bá ti wù yín bẹ́ẹ̀ gbogbo ẹ jókòó mi, ẹ jókòó mi, ẹ jókòó mi. Iléeṣẹ́ Kàkàṣíwáyà bá mi wá jíǹgù wọn káfí yẹn wọlé sí orí ètò káfí wá agbára kàsídà káfí tẹ̀síwájú. Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sí inú ẹ ní sùúrù, ẹ tiẹ̀ jẹ́ ó dijọ́ 8 náà àbí bó wá ni ẹ̀yin náà máa ń ọ̀yá gbé Kàkàṣíwáyà kó jẹ́ ká lọ ní pápá kí n fi yẹn kí wọn káàbọ̀ sórí ètò. Ọ̀yá gbé.
Ọ̀rẹ́ mi, níbo lò ń lọ? Ó ń lọ Kákàṣíwáyà.
Bẹ́sù ṣe ń halẹ̀ tó nílé ayé tí ń mọ̀fọ́ lójoojúmọ́ tó yà láìlójútì, Olódùmarè ò fi ilé ayé lẹ̀ o. Gbogbo ń tọ́sọ́ sí wa iní ń sọ̀kalẹ̀ lé wa lórí lásìkò lásìkò. Ọlọ́run ọba tó ti gbélé iṣẹ́ kan kalẹ̀, bọ́ba ti wù kọ́ mọ́ sí ọ, o rí bí ìgbà tó wà léwe ni, eegun rẹ̀ ń dínkù, agbára ò sí mọ́. Gbogbo ń tọ́ bá rí kọ́ mọ́ ṣẹlẹ̀, ààyè ti wà fún padà dọ̀tun ọmọ ẹ̀dá ènìyàn. Kágbà ó ṣe bí èwe, kéwe náà kó dúró bí èwe. Ẹ kọrí sílé iṣẹ́ Kàkásìwáyà Integrated Servicing Limited. Àwọn ni wọ́n létò tó yanjú lọ́wọ́ nípa àgbáyé gbádùn ọmọ ẹ̀dá ènìyàn. Pálántó kan ni ó ń sán mi bì kan ni, àbí kókó ooru tó bá rí ọ jẹ́ kọjá ìsàn nínú ayé rẹ, gbà pé kèé ṣe kádàrá o.
Kàn sí wọn ní nọ́mbà 4 Ṣùgbàmù Street, Fẹ́lẹ́lẹ̀ Barrack nìbàdàn. Pè sórí aago 08067918447. Kàkàṣe Wire Integrated Services Limited, ìlera lọ́rọ̀.
It's Maestro on the beat, baby.
Àyìndé Ògún, bẹ́ẹ̀yàn bá ń yálẹ̀ ẹ̀dá, ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni.
Ìyẹn ni mo fi ń kì í yẹn káàbọ̀.
Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá.
Sí abala eléyìí tó ṣe pé iléeṣẹ́ Kàkàṣíwáyà Integrated Service Limited tán sanwó rẹ̀.
Ẹ máa yọ́nú sí mi.
Lórí ètò yìí, òdu ni wọn kì í ṣàìmọ̀ fọlọ́kọ.
Àgbàtọ̀mọdé, ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin, ẹ yọ́.
Wọ́n sì ti wà pẹ̀lú mi iléeṣẹ́ Lágẹ̀lú lọ́wọ́ àṣálẹ̀.
Ẹni bá yọ́nú sí mi.
Tá a bá béèrè lọ́wọ́ ẹni.
Ìyọ́nú Ọlọ́run
Mo ti ń kí dókítà wa káàbọ̀ sílé agbára.
Ìyọ́nú Ọlọ́run
Ní máa fi ìbéèrè alágbára yìí béèrè béèrè lọ́wọ́ wọn ni wọ́n máa fi kí wọn káàbọ̀.
Ọba òun lẹ́ ó máa rí.
Dókítà wa, ǹjẹ́ ó ṣeé ṣe fẹ́ dà á?
Yọ́nú sí mi.
Fẹ́ kẹ́ ẹ dáhùn béèrè lẹ́yìn ìgbà tẹ́ bá kí ọmọ Nàìjíríà tẹ́tẹ́ sì dárúkọ ara yín tán.
Obìnrin ẹ yọ́nú sí mi.
Ẹ wá fi béèrè yìí, ẹ fi béèrè yìí wọlé kẹ́ ẹ dáhùn béèrè yìí wípé.
Yọ́nú sí mi o.
Àwọn àgbà gbọ́ pé èèyàn kì í dúró kádùn, àìró kádùn. Ó ṣeé ṣe fẹ́nìkan kó máa lo àlàáfíà gẹ́gẹ́ bó ṣe lò ó nígbà tó wà lọ́dọ̀ọ́, tó wà léwe, ó sì tún máa lo àlàáfíà yẹn náà tó bá tún dàgbà bẹ́ẹ̀.
Yọ́nú Ọlọ́run ọba. Àánú mo rí gbà àdé orí ọ̀.
Ìyẹn ni mo fi kí dókítà wa ká ẹ bá mi kí ọmọ Nàìjíríà kẹsì dárúkọ ara kẹ wá dáhùn béèrè lẹ́lẹ́kẹta.
Ìbà fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá nílé lóko lódò lẹ́yìn odi.
Kábíyèsí Elédùmarè.
Mo kí gbogbo wa o.
Gbogbo wọn náà ni wọ́n ń kí yín.
Kò ní í dojúrú fún wa lọ́sàn-án, kò sì ní í bàjẹ́ lọ́gànjọ́ òru o.
Àmín. Àṣẹ Elédùmarè, àṣẹ o, àṣẹ o.
Orúkọ mi ni Ọ̀dẹ́lẹ́yẹ Ọlálékè, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Kakashiwaya Integrated Services Limited.
Ẹ káàbọ̀ olótùú.
Ìbéèrè tí olóòtú béèrè yẹn, ó jẹ́ ìbéèrè tó dùn mọ́ mi nínú púpọ̀ púpọ̀.
Ẹ mà ṣeun.
Torí wípé ara àwọn ìdí tí Ọlọ́run fi gbé iléeṣẹ́ wa kalẹ̀ nìyẹn, gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó ń báni táyé ṣe, gẹ́gẹ́ bí iléeṣẹ́ tó ń fi ọ̀nà adùn hàn ni. Ṣe rí kí èèyàn kó dàgbà, kó tún wá máa ní àwọn ìrírí àti feelings bí ìgbà kó sì wà léwe.
Ó sì wà lọ́dọ̀ọ́.
Ó ṣeé ṣe.
Kálàáfíà rẹ̀ ò tún jí pépé bẹ́ẹ̀.
Kí àlàáfíà kó jí pépé.
Ju ọjọ́ orí gan lọ.
Ju ọjọ́ orí lọ.
Lọ́nà wo?
Ọ̀nà tí ó máa fi ṣẹlẹ̀ náà ni wípé ṣe rí àwọn ìtọ́jú kan ti wà ní ìsìn.
Ẹ dákun, fáwọn yẹn wa tó wà ní social media, ẹ dákun, ẹ bá ń fojú dókítà mi síta. Ẹ bá mi fi ojú àlejò mi hàn gbogbo ayé, ẹ dákun torí Ọlọ́run, aláṣẹ àtọ́dálẹ́ṣe Kàkàṣíwáyà, ẹ bá mi gbé ojú wọn sí gbòòrò ayé.
Àwọn ìtọ́jú kan ti wà ní ìsìn tó jẹ́ wípé ó yàtọ̀. Wọ́n máa ń sọ kinní kan, wọ́n ní when you are doing the same thing in the same way, you will be getting the same result. Ṣùgbọ́n tí èèyàn bá tún wá gbé ọpọlọ kaná, tó tún wá gba ọ̀nà míì yọ tó yàtọ̀ sí bó ṣe ń ṣe tẹ́lẹ̀, ó máa mú èsì tuntun jáde.
kásá, tó yàtọ̀ sí bó ṣe ń ṣe tẹ́lẹ̀, Kábíyèsí Elédùmarè.
Àwọn òyìnbó náà sọ bẹ́ẹ̀. Àwa náà jẹ́ ti gbégbèsè lórí àti rí pé ó rí bẹ́ẹ̀ sà.
Ẹ ti ṣèwádìí, ẹ tẹ̀ ti bá a bẹ́ẹ̀.
Ká yàtọ̀ fún pé a ṣèwádìí, nǹkan tó ṣẹlẹ̀ sí èmi gangan lára ni.
Bẹ́ẹ̀ ṣe wà yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ náà wá.
Àwọn àsìkò kan wà tó jẹ́ wípé mo ti ń rò wípé àbí awo ti ń lọ ni.
Awo òsèré bi kan.
Awo òsèré bi kan.
Àṣé awo ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Àṣà awo ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ iṣẹ́ ni.
Tí ó tún máa dẹ́gbinrin.
Nígbà yẹn, kí ló jẹ́ ṣẹlẹ̀ ni pé wọ́n pe kinní kan ní mi gbọ́ àìsàn yẹn rí, wọ́n pè ní irritable bowel syndrome.
Irritable bowel syndrome.
Tí n bá jẹun tán nísìnyí, ojú ẹsẹ̀ màá lọ ṣe gáàní.
Ngbà bá rí 30 ìṣẹ́jú.
Kó 30 ìṣẹ́jú kọ́, mo ṣe ń jẹ oúnjẹ yẹn tán.
Tẹ́ ń gbé abọ́ kúrò wájú.
Màá lọ sí ilé kinní, màá lọ ṣe gá níbẹ̀ ní restroom. Ó jẹ́ ìṣẹ̀lẹ̀ débi pé ojoojúmọ́ mo máa lọ sí, màá máa ṣe gá, mo lè ṣe gá bí ẹ̀mẹ́wàá.
Ah, kí ló dé, ẹ̀jẹ̀ wúyó tó bẹ́ẹ̀ ni?
Yìí ṣe oúnjẹ, irritable bowel syndrome ni. Nígbà tí mo padà get pé ah, kí ni nǹkan tó ń ṣe mí yìí, tí àṣírí yẹn padà tú. Ṣé wá rí kinní yẹn gbà yẹn, ó wá ń jẹ́ kó máa rẹ̀ mí.
Kò sókun lára dàbí alára.
Kò sókun, tí n bá máa rìn láti ibìkan débi kan á ti rẹ̀ mí, mo ti ń wò pé ah, kí ló ṣẹlẹ̀ gangan sí mi? Ṣùgbọ́n gbà tí Ọlọ́run máa ṣe, ìgbà yẹn mi ò tiẹ̀ tí bẹ̀rẹ̀ iléeṣẹ́ mi. Ìgbà yẹn mo pàdé ẹ̀rọ tí mò ń sọ yìí, ẹ̀rọ tí wọ́n sọ pé ṣé ifá ni.
Tí wọ́n ń béèrè pé ṣé ifá ni àbí ọ̀pẹ̀lẹ̀.
Kò yẹ kéèyàn máa dákẹ́, ẹni tó bá dákẹ́ ló èèyàn lè dákẹ́ kú o.
Tara ẹ̀ náà tún bá dákẹ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n á sọ fún obìnrin kan ládùúgbò wọn gba ẹni wá ní pé wọ́n máa ẹ̀rọ kan wà tí ọmọ kan lè fi ṣàyẹ̀wò fún mi. Wọ́n yẹ fi ṣàyẹ̀wò fún mi báyìí, bí mo ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi nìyẹn pé àṣé àwọn sójà tó yẹ kó máa bá mi defend, kó máa bá mi bá bandit àìsàn jà.
Ẹ pé ní sùúrù díẹ̀ o.
Pé ẹ má wọlé o.
Kò sáyè fún yín o.
Àṣé ó ti rẹ gbogbo wọn.
Wọ́n ti sùn lọ.
Wọ́n ti ó rẹ̀ wọ́n ni.
Wọ́n wà lórí ìjókòó.
Kò wá sí oògùn tí mo lè lò Bẹ́ẹ̀ ni, kò sí oògùn tí mo lò ńgbà yẹn, kò ṣiṣẹ́.
táwọn náà wá mí tupétupé. Ẹ sójà tí ó rẹ sójà.
Ó ti rẹ àwọn sójà, àwọn tó yẹ kó bá mi jagun.
Àwọn Boko Haram burúkú ni wọ́n sì dúró sínú ara yìí.
Àwọn Boko Haram jẹ̀rẹ̀ ni wọ́n.
Boko Haram lèmi tiẹ̀ pè wọ́n.
Boko Haram, àwọn bandit burúkú, bandit àìsàn bo irritable bowel syndrome ló ń dà mí láàmú fún odindi oṣù 2.5.
Olúwa o.
Ṣùgbọ́n gbà tí àṣírí yẹn tú, tí wọ́n introduce oògùn yẹn tó máa jẹ́ kí immunity yẹn kó padà, bí mo ṣe ṣá sí báyìí, kò mi ì tí ì lójú kóró mẹ́rin lọ.
Eh?
Ìgà bá ó bá stop.
Làwọn sójà bá dìde.
Sójà agbára dé, mi ò lọ sí lọ ṣe gámọ́ nílé ìgbọ̀nsẹ̀.
Lẹ bá jẹun láàárọ̀, ó dọ̀sán.
Lágbára yẹn bá dé. Níbi tágbára yẹn dé ńgbà yẹn, mo ń láti fi ẹsẹ̀ rìn láti inú sanyò lọ́hùn lọ́hùn wá sí Challenge.
Eh?
Mo tún fẹsẹ̀ rìn padà, mi ò jẹ́ feel ẹ̀.
Kí ló dé? Kí ló dé?
Agbára ti dé nì.
Ah, ṣé wọn ní kẹ́ lò ó fún nìyẹn? Olúwa kú sí ọlá.
Agbára ti dé, bàbá. Ní gbogbo akọ̀ṣìgbòrò sójà lágbára ni o. Mi ò tí ì lo oògùn tí ó yẹ kí n lò fún kíní yẹn, gbogbo kíní yẹn jẹ́ stop.
Tí nǹkan tí,
Ibẹ̀ yẹn ni iyè mi ti ṣí. Bíbélì sọ kíní kan nínú Jeremiah 33 verse 3.
Kí ni ìwé mímọ́ wí?
Ó ní, "Ké pè mí, èmi ó sì gbà ọ́, èmi ó sì fi ohun ńlá àti ohun alágbára èmi ó fi hàn ọ́ tí ìwọ kò mọ̀."
Olúwa o.
Bí Ọlọ́run ṣe bẹ̀rẹ̀ sí fi àwọn kinní yẹn, àwọn àṣírí yẹn wá bẹ̀rẹ̀ sí ní dé, ni a fi bẹ̀rẹ̀ sí tó pọ̀ díẹ̀ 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 tó fi di Kàkàṣíwáyà lọ́jọ́ tòní.
Ìṣípayá bẹ̀rẹ̀ sí dé. Kábíyèsí Elédùmarè.
Mo ti rí àwọn tó jẹ́ wípé wọ́n ti wà lórí ẹlòmíì, wọ́n rí mi, wọ́n ní ah, wọ́n máa ń rò bóyá ọmọ 25 years old ni mí, wọ́n kí mo ti lé 40.
Àwọn yóò rò pọ̀ wọn.
Àwọn research tá à ń ṣe, àwọn oògùn tá à ń lò, àwọn ìtọ́jú tá à ń gbà, òun ló ń reverse DNA, òun ló ń reverse gbogbo àwọn cell tó ti kú.
Ó ṣeé ṣe fún bí ọmọ 40 ọdún kó rí bẹ́ẹ̀ ti rí.
Bẹ́ẹ̀ ni, I'm over 40, but àwọn èèyàn mọ̀.
Ẹ àwọn yẹn má rò bí ọmọ èmi, kódà èmi gan ti ká lára bí àṣejọ wà gan.
Wọn ò lè mọ̀.
Látọdún tí mo ti mọ̀ yín, ẹ̀ jù báyìí náà lọ.
Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Research ni òun là ń bá ètò yẹn là ń bá lọ débi pé tí èèyàn bá máa pé 100 years, ó máa dàbí ọmọ 50. Ó ṣeé ṣe àwọn láyé àtijọ́ sáwọn èèyàn ń dàgbà ni wọ́n wọ 200, wọ́n wọ 250. Research yẹn làwọn ń bá lọ.
Ẹ̀ ń ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ó ń lọ tájẹ ti wà nínú ẹ̀, àwọn tán lẹ́mìí ẹ̀, torí pé àwọn oògùn yẹn, oògùn tó gbówó lórí ni. Téèyàn bá lè máa lo stem cell regenerative medicine lójoojúmọ́, kó máa lò sínú àgọ́ ara, àwọn cell tó yẹ kó máa kú, ẹ mọ̀ pé téèyàn bá ti ń dàgbà, ara máa máa hun jọ.
Wọ́n fẹ́ ohun tó bẹ́ẹ̀
Kí ló jẹ́ ń fà ní wípé àwọn cell kan wà nù ara yẹn tó yẹ pé everyday là ń lose ẹ̀.
Ni. Ó ti ń rẹ̀ wọ́n.
Bá a ṣe ń lose ẹ̀ yẹn, ó yẹ ká máa dá padà síbẹ̀. Tá a bá ń dá padà, kò ní sí pé ara máa máa hun jọ.
Àwọn one out tissues.
Ẹ tí ì rí àwọn èèyàn tó ń jẹ́ pé wọ́n dàbí, wọ́n jẹ́ 80 years old, wọ́n jẹ́ dàbí 50, tẹ́ pé ẹ tiẹ̀ lè mọ̀ pé àìsàn òjẹ̀ ní wọlé sí wọn lára.
Ara wọn máa dán dáadáa. Kábíyèsí.
So ó ṣeé ṣe dáadáa.
Ah, ok, mo ń bọ̀.
Ọkùnrin ẹ yọ́nú sí mi, obìnrin ẹ yọ́nú
So èyí làṣírí ẹ wà.
sí mi o.
Kódà tó bá wá rí bí ọ̀rọ̀ lẹ́yìn náà ń gbọ́ yìí láti lè ṣe Kàkàṣìwáyà nírọ̀lẹ́ yìí. Túndé Bello, káàbọ̀. Ọkùnrin á sọ̀rọ̀ tá a bá parí ètò. Kàkàṣìwáyà, tọ̀rọ̀ bá rí báyìí, aláṣẹ àtòdarí iléeṣẹ́ yìí, ẹ jẹ́ ká wá kọjá lọ sórí ẹ̀rọ tẹ mẹ́nuba ṣókílẹ̀ kan yẹn, torí àkókò ń pè wá níjà, ṣùgbọ́n inú mi dùn sí tí mo gbọ́ rọ̀lẹ́ yìí. Ẹ jẹ́ ká padà lọ sórí ẹ̀rọ yẹn. Ọ̀nà wo la fẹ́ gbé ẹ̀rọ yìí gbà? Because àìmọye ọmọ 40 years tó dàbí ọmọ 90, àtọ́jú kódà ojú ti ń wò bàìbàì, ara ti hun jọ, apá gan ò ṣeé gbé dàbí aláràmọ́. Bẹ́ẹ̀ lómi ò bá irin ibùsọ̀ kan sí ibùsọ̀ kejì, ó ti fọwọ́ gé bàdé bí ìgbà tí, àbí ohun tí mò ń sọ òye yín?
Ó yé mi yékéyéké.
Kò dẹ̀ yẹ kó tí ì tó level yẹn. Báwo la ṣe lo ẹ̀rọ àti kí lọ́nà àbáyọ tá a fi mọ bí tí nǹkan dé dúró?
Ọ̀nà àbáyọ náà ni pé kẹ́ ẹ wá sí iléeṣẹ́ Kàkàṣìwàyà, kẹ́ ẹ wá lo ẹ̀rọ alágbára tí wọ́n gbé kalẹ̀ pẹ̀lú agbára artificial intelligence. Ẹ̀rọ yìí, wọ́n ti sóò ṣe débi wípé tá a bá ti fi ṣàyẹ̀wò báyìí, má sọ nǹkan tó ń ṣe ẹ́.
Ẹ máa ń tẹnumọ́ ẹyọ kan yẹn.
Mọ́ kì í bá fa tiwa dágbó dágbó ẹ̀ bá Ní gbólóhùn o.
Gbólóhùn.
Tó o bá ti dé, ìwọ ṣáà jókòó.
Ìfà ilé yóò gbèrè gbólóhùn.
Ọ̀pọ̀lọpọ̀ ló ti wá tó ti ní irọ́ tí wà àti Lukman Tìjàní ń pa tipẹ́ yẹn, mo tiẹ̀ fẹ́ jalè ní.
Òkè wá járọ ni. Ṣé wọ́n dẹ̀ rí rọ́jà?
Wọ́n irọ́ ìwò náà ìgbà tó yẹ pé òótọ́ ni.
Sọ ipá àparọ́, Ìyá.
Àparọ́. Ó ní ìwọ ò mọ òtítọ́, òtítọ́ sì sọ ọ́ di òmìnira.
Kábíyèsí Elédùmarè.
Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, tẹ bá ti wá ṣe àyẹ̀wò yẹn, a máa wo gbogbo nǹkan tó wà nínú orí, gbogbo nǹkan tó wà nínú orí, nínú ọkàn, nínú kíndìnrín, nínú ẹ̀dọ̀, nínú iṣan ara, nínú ẹlòmíì skeleton ẹ̀ ti weak burúkú.
Eegun tó wà lágọ̀ọ́ ara ẹ̀.
Eegun tó wà lágọ̀ọ́ ara ẹ̀ ti weak. Ẹlòmíì wà tó yẹ pé kíndìnrín ẹ̀ ó ti ń sunkún débi pé ó ti fẹ́ yọ tá, ó ti páàkì mọ́lẹ̀, ó ti fẹ́ yọ táyà.
Ah, kí ló dé?
Ẹ torí pé àwọn nǹkan tó gbé dúró, àwọn kinní yẹn ti ń lọ sókè jù. Tẹlomi ò jẹ́ mọ̀, á ti máa fún ní, ẹ wo irú stroke nísìnyí, á ti máa fún wọn ní àpẹẹrẹ. Ẹlòmíì wà tó yẹ pé ibi ẹ̀yìn ọrùn ẹ̀ báyìí àti ibi ìbàdí àtorókún ríro ni, Ríro ni. Kí ló jẹ́ ń fa ni pé àwọn èròjà kan ti lò nínú àgọ́ ara ẹni yẹn. Mo máa ti ń sọ tipẹ́ pé potassium, magnesium, tó bá ti lò nínú àgọ́ ara, ara máa máa ro ẹni yẹn ni.
Magnesium.
Ẹni yẹn á dàbí ẹ pé wọ́n lù ú lójú oorun, bóyá àwọn ti village people, bóyá àwọn ló wà lù ú ló máa máa rò, kò jẹ́ nímọ̀ wípé àwọn èròjà yìí òun ló ti lọlẹ̀, ó ti dínkù.
tó wà lágọ̀ọ́ ara
Ẹ wo ru magnesium nísìnyí, ó máa tún jẹ́ kẹ́sẹ̀ lómi máa wú, torí pé òun ni kọ́kọ́rọ́ tó máa ń ṣílẹ̀kùn cell, tó máa ń jẹ́ kó omi wọlé. Ká sọ pé lẹ̀kùn yẹn jẹ́ 200, òun á jẹ́ 20, omi á máa dúró sẹ́sẹ̀ nìyẹn. Ẹni á máa rò pé bóyá nǹkan míì ni. Òótọ́, kíndìnrín máa ń jẹ́ kí ẹsẹ̀ náà wú, heart náà máa ń jẹ́ kí ẹsẹ̀ wú. Tó gbogbo àwọn nǹkan yìí ló yẹ kí á wá ṣe àyẹ̀wò lé lórí. Ẹlòmíà máa wò, àwọn kan jẹ́ wà tẹ́ pé àwọn ló burú jù, tẹ́ pé wọn kì í rí symptoms. Wọn ò ní rí Heart ẹlòmíì kú nínú nǹkan 10 tó gbé heart dúró, tẹlòmíì kú ẹyẹ kan péré, kò jẹ́ ní mọ̀, torí pé àwọn àpẹẹrẹ téèyàn máa fi mọ̀ pé heart ti ń lọlé ni wípé pajápajá á máa mú ẹni yẹn gidi gan.
Kò ní rí àpẹẹrẹ kankan. Lọ́wọ́ àti lẹ́sẹ̀.
Lọ́wọ́ àti lẹ́sẹ̀. Ẹni yẹn á máa feel pain bí ẹni pé abẹ́rẹ́ gun nínú ọkàn. Ó kàn lè máa wá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tàbí kó bù ú so, torí nǹkan tó máa ó máa ń fa cardiac arrest tàbí heart attack nìyẹn. Èyí tó tún wà ń bẹ̀ ni pé ẹni á tètè máa rẹ̀ ẹ́. Tó bá máa rìn láti òpó kan sí kejì, á ti rẹ̀ ẹ́. Ẹlòmíì wà tó yẹ pé vascular resistance ẹ̀ á ti lọ sókè, ìyẹn ò ní jẹ́ kó rọrùn sùn. A máa wò pé kí ló tóun ò sùn, kò jẹ́ ní mọ̀ pé wàhálà yẹn nu ọkàn ló ti wá. Kí ló jẹ́ máa affect ọkàn ni pé tí cholesterol bá ti lọ sókè, cholesterol yẹn wọ́n á póríṣiríṣi, wọ́n tó bí ọmọ ìyá bíi mẹ́fà. Triglyceride wà nù ẹ̀, high density lipoprotein wà ńbẹ̀, low density lipoprotein wà ńbẹ̀, cholesterol crystal wà ńbẹ̀, total cholesterol náà wà ńbẹ̀, neutral fat náà wà ńbẹ̀. Gbogbo àwọn kí ọmọ ìyá ni gbogbo wọn. Iṣẹ́ ibi náà máa ń ṣe tó bá ti pọ̀ jù. Iṣẹ́ ibi náà máa ń ṣe Tó bá ti pọ̀ jù nínú àgọ́ ara, á lọ dí gbogbo òpópónà bíi tí ẹ̀jẹ̀ ń gbà kọjá.
àgọ́ ara. Ṣé àwọn kan yìí náà lè fa kẹ́yìn ó máa dùn yàn?
Ó lè fà á dáadáa. Nígbà tí ọkàn ò ṣiṣẹ́ dáadáa mọ́, ẹni ẹ lè máa feel pain ní ẹ̀yìn. Kíndìnrín náà tó bá ti ń sọṣẹ́lẹ̀, ẹ̀yìn ni. Ẹ wo liver nísìnyí, tí ọ̀rá bá ti pọ̀ jù nínú liver, wàhálà ni. Liver yẹn ò ní lè filter, kò ní lè sẹ́ ìdọ̀tí dáadáa mọ́ bóyá kó sẹ́, káwọn kan máa bá igá jáde, káwọn kan máa bá ìtọ̀ jáde.
Ẹ̀yọ́ jáde.
Ẹ̀yọ́ jáde. Kò ní lè ṣiṣẹ́ dáadáa bóyá kó tó kó ṣiṣẹ́ mọ́. Ẹlòmíràn sọ pé prostate ẹ̀ ti ń ga, kò jẹ́ mọ̀. Irú prostate yẹn, tó bá táwọn èèyàn bá ti wà ní age, mo ti rọ́ ọmọ 23 years old tí prostate ẹ̀ ti ń bẹ̀rẹ̀ sí wú.
Kí ló dé?
Nígbà tọmọ yẹn bá máa fi pé 50, kíní àti dípa, á ti fún ọ̀pá ẹ̀yọ́, á ti fún lọ́rùn pa débi pé kò ní lè ṣe ẹ̀yọ́ mọ́.
Ojú òní tì yín. Bí ẹ bá tẹnu bọ̀rọ̀ báyìí, bí kẹ́ má dákẹ́ mọ́ ni. Ó yá, ẹ bá mi ju ibi tí iléeṣẹ́ yìí wà, torí pé ìpolówó tá a gbé tẹ́lẹ̀, àdírẹ́sì old office wa náà ẹ̀ wọ́n kéde ńbẹ̀. Ẹ wá jẹ́ káwọn tó ń gbọ́ àfúngbà àkọ́kọ́ àtàwọn tí ò mọ̀ pa ti kúrò, ẹ ju ibi tí iléeṣẹ́ tuntun wà ń sẹ́yìn ká tó máa.
Iléeṣẹ́ Kàkàṣíwáyà wà ní nọ́mbà 19 Emmanuel Onítìjú Crescent, Bello Police Station Road, Fẹ́lẹ́lẹ̀ nílùú Ìbàdàn. Tẹ́ bá ń bọ̀ láti Challenge ní ìdí odò, ẹ sọ fáwọn ọlọ́kadà pẹ́ ń lọ sí iléeṣẹ́ Kàkàṣíwáyà, wọ́n ti mọ bẹ̀. Tẹ́ bá ń bọ̀ láti Ìyànà Asas ní Mọ̀lété, ẹ sọ fún wọn pé ń lọ sí iléeṣẹ́ Kàkàṣíwáyà ní Old Police Station Road, Fẹ́lẹ́lẹ̀, wọ́n ti mọ bẹ̀. Tẹ́ bá ń bọ̀ láti Onígàárí, ẹ sọ pé ń lọ sí iléeṣẹ́ Kàkàṣíwáyà ní Express, wọ́n máa gbé yín wá síbẹ̀. Ní àwọn àyẹ̀wò tàjẹ́ ń ṣe ní iléeṣẹ́ Kàkàṣíwáyà, owó yẹn ò ga ju ara lọ, ₦10,000 péré ni owó àyẹ̀wò wa.
Ẹ ṣeun.
Àwọn oògùn tá ń lo, àwọn stem cell regenerative medicine, oògùn tó ń fún wa ní result ni, ṣùgbọ́n gbówó lórí o.
Ẹ ṣeun, ó ti yé mi, kò ní bàjẹ́. Ẹ wá bá mi pe nọ́mbà yín síta fún àwọn tó bá fẹ́ bá yín sọ̀rọ̀.
Nọ́mbà wa ni 08067 91 84 47.
Lẹ́ẹ̀kan sí.
080 67 91 84 47.
080 67 91 84
Ikú tó yáwó nípa wa o.
Àmì àṣẹ Èdùmàrè. Adébọ̀jẹ̀ Yusuf Ọládìméjì, ó tún jọ méjì jọ mẹ́ta. Isaka Adéṣọ̀kan bàbá mi, àìsàn ò ní ṣe yín o, ẹ̀ ní dẹrù àròkà àtẹnìkọ̀ọ̀kan wa náà. Gbogbo yín tá a jọ wà lójú òpó, mo dúpẹ́ lọ́wọ́ yín tẹ́ wà pẹ̀lú wa látàárọ̀ tá a fi parí ilé àmà fi ṣèlọ fún tèmi, tí ó tún fi di alẹ́ ọ̀la tá a máa pàdé ní ìkànnì Splash FM lọ́hùn, tí ó tún fi di jọ́ mẹ́jọ tá a máa pàdé lórí ètò yìí. Lúpọ̀nà mọ́ Tìjàní, mo sọ pé àìsàn kò ní filẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa ṣe gbogbo ẹ̀kú ìkàlẹ̀.
Lágelú.